Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́ rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà. Àpèdè má má pè tàná, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kékulé kó lọ rò ó pẹ́ bí òkú. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, ẹ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún ní tilẹ̀ tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́ bóyá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, parapọ̀ wọ́n mọ̀lé, èèrà parapọ̀, wọ́n parapọ̀ wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, ó ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yóò. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ ó. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan ó ṣe. Yorùbá Nation ẹ̀, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá ó bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fálejò. A máa gbà á o, ó di dandan. Kí àdúgbò gbọ́ kó lọ dúró. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀
Ṣé mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi gbogbo tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí gbogbo wa pátápátápátá. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́ o. Ẹ wá dákun, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ẹ wá pín ètò lénìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó nítorí èmi nìkan kọ́ ni mo fẹ́ ṣètò lénìí. Mo sọ fún yín, ẹ ní bínú o. Tẹ bá rí pé a ṣe design síta tó bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ bíi mélòó kan, a ní ká máa gbé wá kó máa jẹ́ surprise ní ká lè mọ àwọn tó fẹ́ wa, tó jẹ́ pé wọn ò ní ṣaláì má dúró. Yorùbá bọ̀, ó ní ẹ jẹ́ ká tiẹ̀ ṣubú, ká wo, ká ṣe bí ẹni kú, ká wo ẹni tó máa dárò ẹni. So káwa náà ká má tiẹ̀ gbé flyer síta, ká má fún àwọn èèyàn lára. Láìpẹ́ láì jìnnà yìí, láìpẹ́ yìí, Olóyè Sunday Ìgbòho fúnra rẹ̀ ó ń bọ̀ lórí ètò mi. Ẹ máa sọ pé báwo ló ṣe jẹ́, kò lè yé eyín. Olóyè ń bọ̀ lórí ètò mi láìpẹ́ yìí. Ó níbi tí mo ti dé sí àwọn kan tẹ́ ẹ̀ lérò, ẹ má jẹ́ ń dárúkọ wọ́n, tó ń bọ̀ lórí ètò tẹ́ máa wà surprise pé ah ah, Ọmọlúkà kẹ̀. Má wà surprise tó bá dédé bá pé Ọọ̀ni Ifẹ̀ tó ń ṣètò lórí Ọmọlúkà Great TV. Má jò surprise yẹ. Oore ọ̀fẹ́ ni mo rí gbà, àánú ni, Ọlọ́run ni. So don't be surprised. A máa máa mú nípele nípele ni. Ìwọ ni kò gbìyànjú kó bá wa pín. Ó tún lẹ́ni tó ti mọ gbé wá lẹ́ni, bàbá wa tó jẹ́ ìyàn ńlá ní àfa oníláwà ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ wọ́n, tẹ́ kàn ń gbórúkọ wọn bí eré bí eré ni. Bàbá wa kí ó gba gold àti sọ̀rọ̀, wọ́n ń bọ̀ lórí ètò mi láìpẹ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà, ní wáàsí àgbáyé ni wọ́n, tó ń mọ wáàsí, tó ń ṣe wáàsí nítòtítọ́ àti nítòdodo. Láìpẹ́ yìí, mò ń sọ fún yín ni a ti sọ, wọ́n ń bọ̀ lórí ètò àtàwọn bẹ́ẹ̀ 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 tí ò dẹ̀ ṣe pé wọ́n kàn fẹ́ wá débi kan jẹnu, wọ́n fẹ́ wá sí yín létí, wọ́n fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ̀yin kan dẹ̀ wà tẹ́ ẹ̀ ń pariwo ẹjọ́ ti tó, àfẹ́jọ́ mọ́ àṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá kẹjá bára wa sòtítọ́. Tí ìwọ bá ní àjẹsára tó láyẹta, ṣáwa ní ṣáwọn kan ní. Ẹ jẹ́ ká fi sùúrù, ká fi plan tó wà nílẹ̀ yìí o. Mo kíní kan ló dá èmi lójú wípé ọdún yìí á lọ. Èyí tẹ́kọ̀ ń kọ́ wa lójú èní ni ọ̀la, ẹ declare lẹ́ni, ẹ declare lọ. Ẹ má sọ pé kán declare, there must be plan. Òyìnbó tó sọ yìí pé if you fail to plan, you plan to fail. Ó yé wọn. Mo mọ̀ pé ó ní òwe tó back ẹ̀ up ní Yorùbá, mi ò mọ̀, àìmọ̀wé ló fìyà jẹ mí. Ẹ jẹ́ ká fi ọgbọ́n pẹ̀lẹ́kùtù ká fi pa irú tó bàṣẹ́ pọn wa. Ẹ wo incident tó ṣẹlẹ̀. Ṣé àwọn ará abídẹ̀rẹ̀ excuse náà ń wá ọgbọ́n àti rí kankan dì mọ́ wa lẹ́sẹ̀, òun làwọn ń wá. Ẹ wo tó ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn wa àtàwọn sójà. Ẹ lọ ka pépà tó jáde lénìí, wọ́n ti declare síbẹ̀, àwọn ọlọ́pàá ti declare pé they are hunting Yorùbá Nation agitators. Wọ́n ti kọ sínú pépà tó jáde lénìí, Punch newspaper tó jáde lénìí, that they are hunting them. Though àwọn ń ṣe lásán ni wọ́n ń tara wọn jẹ ní o, tana hunt? Ọjọ́ tí sójà ti ń dààmú wa, kí náà wọ́n ṣe sí bọ̀ síbẹ̀ náà? Tí ò bá ṣe pé àwọn èèyàn wa pé wọ́n múra, ẹ mọ tí sójà máa ṣe fún wọn o. Ẹ má jà tanra wa jẹ. Tó bá jẹ́ pé wọn ò múra, tí wọn ò sí lé ńjọ́ yẹn, àwọn sójà yìnbọn sí wọn, kò wọlé ni wọ́n yìnbọn. Táwọn èèyàn wa ò bá ti múra, tí wọn ò dúró, tí wọn ò sí lé ńjọ́ yẹn, ẹ rí tó máa ṣẹlẹ̀. Ìdí tẹ́ fi gbọ́dọ̀ ní àròjinlẹ̀ pé ó yẹ ká ní proper plan, kí plan yẹn dẹ̀ lè solid, kó lè múlẹ̀ dáadáa. Òun làwa ṣe ń kéde pé ẹ jẹ́ kí ìṣọ̀kan wà. Ṣùgbọ́n ẹ̀yin kan ẹ fẹ́, kàkà bẹ́ẹ̀ ṣe lẹ fẹ́ ba lágbájá jẹ́ fún tàmẹ̀dù, kẹ́ lágbájá ba lè mọ̀ pé ẹ fẹ́ràn òun. Bẹ́ẹ̀ lágbájá ò dẹ̀ ràn yín, tàmẹ̀dù ò ràn yín. In táwa ń tẹnumọ́ tá à ń sọ gangan nìyẹn. Ẹ má sọ̀rọ̀ sí lágbájá tàbí tàmẹ̀dù mọ́. Ẹ dúró láàárín, ẹ dúró lórí pé Yorùbá ni mo dúró fún, not individual. Òun ni kẹ́ ẹ dúró lé lórí. Ẹ dúró láàárín pé Yorùbá lèmi dúró fún, àlàáfíà ni mo dúró fún. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, ẹ don't be surprised. Ẹ rí i pé ìyanu kan máa ṣẹlẹ̀ ni.
Ojú àwa máa ti ọ̀tá, ọ̀tá á bẹ̀rẹ̀ sí ní, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n á máa sunkún, wọ́n á máa sunkún pé ah hehehe. So bó ṣe jẹ́ nìyẹn. Ní táwa fẹ́ kẹ́ understand nìyẹn, planning, proper planning la máa fi ṣe declaration wa. Tá a bá jáde, máa guarantee yín, tá a bá fi lè, tí bàbá, àwọn bàbá wa, àwọn leaders tó bá fi lè declare mega rally yẹn pọ́jọ́ báyìí ni, tí gbogbo wa dẹ̀ ti gbọ́, tá a dẹ̀ jáde, tá a túyáyá túyàyà jáde ní every state, ó kéré tó èèyàn tó máa jáde ní state kọ̀ọ̀kan kan tó bí 500,000 ní state kọ̀ọ̀kan, máa guarantee yín, ibẹ̀ láti máa declare nation wa, ibẹ̀ láti máa gba everywhere. Ọjọ́ yẹn la máa sọ gbogbo gbogbo yamayama bíríìjì tán pálẹ̀, ọjọ́ yẹn la sọ kalẹ̀. Reality lẹ gbọ́ yẹn. Ah, bàbá. So àwọn bàbá wa máa darapọ̀ mọ́ wa láìpẹ́. Ẹ mọ̀ pé mùsùlùmí, ó lè ṣeé ṣe kó jẹ́ pé ó lè jẹ́ pé wọ́n ń kírun lọ́wọ́ tàbí nǹkan míì náà. So èmi mọ̀ pé wọ́n máa darapọ̀ láìpẹ́ torí àwọn fúnra wọn náà fi gbogbo ẹ̀ sí aago 8. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa pín. Ojú òní tì ní, ọ̀tá òní yọ̀ yín. Ní orúkọ Ọlọ́run Olódùmarè, èmi á wọnú Yorùbá Nation, màá ná owó ẹ̀, màá fi dá oréré ṣe, màá fowó Yorùbá Nation kọ́lé, màá fi tọ́mọ, màá fi ṣe business, màá jèrè ńbẹ̀, màá dẹni ńlá. Mi ò ní kú, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún mi nínú Yorùbá Nation. Odò ó di èmi tàkà ẹ̀dànù, mo tàkà ikú dànù lórí mi, ẹ̀ ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi. Tí wọn náà bá fẹ́ bẹ́ẹ̀, ò lè sọ bẹ́ẹ̀ sí rẹ̀ ẹ̀ o, kò sí tó burú mẹ́. Ṣùgbọ́n èmi o, Ọmọlúkà tẹ́ ẹ̀ ń wojú mi yìí o, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà tèmi, wọn ò ní báyàwó mi kẹ́dùn lórí mi, ẹ̀ẹ́dẹ̀ ní bá mi kẹ́dùn lórí ìyàwó mi náà. Never. Ayọ̀ lẹ́ máa bá mi yọ̀, àjọ yọ̀ mọ́ra wa ni. Máa wá rí bàbá ròpọ̀, máa ní bàbá ròpọ̀ at last wàm, máa fò mọ́ bàbá ròpọ̀, máa rọ́ mọ́ bá Déjọkẹ́, máa fò mọ́, máa ní yes, victory at last. Gbogbo yín ẹ wá láti abroad, ẹ̀yin ti London, ẹ wálé, Olúgbẹ̀dù heritage, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo yín àríra fò mọ́ra, congratulations. A máa jó, a máa yọ̀, ìyẹn gan ni kókó adùn àtayọ̀ tó wà ń bẹ̀. Ẹnikẹ́ni wa ò ní sọnù, ẹnikẹ́ni wa ò ní gbé, ẹnikẹ́ni wa wọn ò ní fi wá sọ́run yìí. Èmi ò, ọmọ nìyí, Ọmọlúkà, wọn ò ní fi mí sọ́run yìí láì fàbàdà. Jésù Olúwa wa, mi mọ́ tiẹ̀ o. Ìwọ náà lè sọ sí, kò sí tó burú bẹ́ẹ̀, yóò lè sọ náà, kò sí tó burú. Ẹ já gbé bàbá wa wọlé o. Ẹ dákun, ẹ jẹ́ sáré, ẹ sáré gbọ́ advert kí n fi gbé àwọn bàbá wa wọlé. Ẹ ṣeun.
Ìwé Exodus orí 6 ẹsẹ̀ 4 sí 8 ṣáà ṣàlàyé pé Olúwa bá wa dá májẹ̀mú láti fún wa ní ilẹ̀ ìlérí. Ó gbọ́ ìrora wa nítorí tí ó jẹ́ Olúwa tó mú wa jáde kúrò lábẹ́ ẹrú, tó sì gbà wá gẹ́gẹ́ bí ènìyàn ara rẹ̀. Ǹjẹ́ kò wá tọ́ láti dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá tó gbòmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, fún wa nínú àrídájú ìrètí? Adúpẹ́ o. Ó tọ́ fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire nílé lóko àti ní gbogbo orílẹ̀-èdè láti darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association, YORNCA, fún ìpàdé ìsìn ọpẹ́ aláàádọ́rùn ọjọ́ lórí òmìnira ilẹ̀ Yorùbá, 90 days praise and thanksgiving service for the independence of Yorùbá Nation, tá a pè àkórí rẹ̀ ní ògo fún Ọlọ́run lókè ọ̀run, glory be to the Almighty God in the highest. Ògo fọlọ́run o fún ìdáhùn sí àdúrà òmìnira ilẹ̀ bàbá wa Yorùbá. Ọjọ́ ìsinmi ọjọ́ 23 oṣù kẹwàá, Sunday 23rd of October 2022, sọ́jọ́ Ẹtì ogúnjọ́ oṣù kìíní, 20th of January 2023, láwọn máa dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ láàárọ̀ àti láṣàlẹ́ pẹ̀lú àṣẹ ilẹ̀ Odùduwà àti ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ olúkúlùkù fún ti jótayọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Aago 9 sáago 11 òwúrọ̀ lẹ́tọ̀ àràárọ̀ ojoojúmọ́ yóò máa wáyé. Aago 7 ìrọ̀lẹ́ sáago 9 àṣálẹ́ lẹ́tọ̀ kejì lójoojúmọ́ fún 90 ọjọ́ gbáko. Gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí láwọn máa fàyè sílẹ̀ fún ìdàpọ̀ orí ẹ̀rọ ayélujára, Zoom program, bẹ̀rẹ̀ láti aago 8 àṣálẹ́ sí aago 10 West African Time, Yorùbá Nation Time, nígbà tí ètò òun yóò wáyé láago 3 sáago 5 ìrọ̀lẹ́ Canadian Time, òǹkà ojú ọjọ́ orílẹ̀-èdè Canada, ní gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí.
Àkànṣe ètò ìyìn àti ìdúpẹ́ yìí kò láàwẹ̀ lọ rárá o. Káṣá àti fọpẹ́ fọlọ́ Elédùmarè ni. Fún àwọn àkàkà tó re mélòó la ó kà nínú ẹ̀yìn Adépèlé. Ṣé ní ti ìfilọ́lẹ̀ ẹgbẹ́ Yonka káàkiri gbogbo ìpínlẹ̀ Yorùbá àti ibi gbogbo táwọn ọmọ Odùduwà wà lágbàáyé ní ká sọ ni, àbí ti àṣeyọrí àwọn aṣáájú ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, leaders of Yorùbá Nation's independence, bíi bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣá àti màmá wa Abíọ́lá Onítìrí pẹ̀lú àwọn akíkanjú míì. Àdúpẹ́ o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lètò ìdúpẹ́ yìí kan gbọ̀ngbọ̀ngbọ̀n. Mọ́ gbàgbé, darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association, YONKA, láti yin ọba ọ̀run fún 90 ọjọ́, 90 days praise and thanksgiving service fún òmìnira ilẹ̀ Yorùbá tó dé yìí, ọjọ́ 23, 23rd of October 2022 to the 20th of January 2023 lẹ́tọ̀ náà. A kú oríire o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Yonka Global Media, Koiki Media, Ọmọlúkà Great TV, Ìjìnlẹ̀ Marcus Media ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ onígbàgbọ́ òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation Christian Association, YONKA, láti ṣàgbátẹrù ètò náà.
A ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti wà pẹ̀lú amòkì yín. Babátúndé Joseph, you are welcome. Fatai Ogunmẹ́fun, you are one of our members, you are very much welcome. Fúnmiláyọ̀ Olúwa ṣeun ńlá, ẹ mà ṣe o. Òkèwálé Felicia, ẹ káàbọ̀. Kẹ́hìndé Ajayi, Adéyẹmọ Adéyẹmí, mo kì í pé ẹ káàbọ̀, àti gbogbo ẹ̀yin tí a lè dárúkọ, pàápàá jùlọ Oòduà ti dé, tó jẹ́ pé àwọn ni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ darapọ̀ mọ́ wa ń gbogbo ìgbà, àwọn nìkan ni wọ́n máa ń darapọ̀. Oòduà ti dé, ẹ ṣáàtì pẹ̀lú Ọmọlúkà lẹ́yìn ètò, ẹ ṣáàtì pẹ̀lú mi lẹ́yìn ètò so that a lè jọ jíròrò. Ẹ̀bùn pàtàkì wà fún yín, ẹ ti deserve ẹ ti pẹ́. Ẹ wò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò. You have a special gift. I don't know if you are in Nigeria or you are in diaspora, anywhere you are, kò síbi tí ọwọ́ ọjà tiwa ò dé. Ẹ bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò, kẹ́ jẹ́ ká mọ̀. Oòduà, èmi ni Oòduà ti dé. God bless you. Ẹ ṣé. Gbogbo ìgbà àwọn nìkan ni. Ẹ wo, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ jẹ́ ń gbé bàbá wa wọlé. Èmi kọ́ mo fẹ́ sọ̀rọ̀ lénìí, ọjọ́ gbogbo kọ́ lọ́dún. Tó bá dẹ̀ jẹ́ pọ́jọ́ gbogbo lọ́dún náà, déédéé mi ló ṣe. Kò sígbà tẹ́ bá lu Ọmọlúkà tẹ́ gbọ́rọ̀, Ọlọ́run fi kẹ́ wa ni. Ṣùgbọ́n àwọn nǹkan tó wà tọ́lọ́run jogún ẹ̀ fún bàbá wa àfa oníláwàní, èmi fi ńlá sí, ṣùgbọ́n láwàní kékeré ni a gbé wálé mi o. A ṣàlàyé ẹ̀ fún wa, kò kúkú yé mi dáadáa kí n mọ̀ bóyá láwàní ńlá ni tàbí láwàní kékeré, ṣùgbọ́n oníláwàní ńlá lèmi mọ̀ wọ́n sí. Ẹ̀sìn wọn, ẹ já gbé bàbá wa wọlé. Ah, bàbá wa àfa Comrade ABD Akeem, ah, ó ní agbára tó. Ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá. Ọdún nìyẹn kúkú ṣàìmọ̀ fọlọ́kù bọ̀tẹ́ kí àwọn ọmọ Yorùbá, ọ̀dọ́ Ọmọlúkà lẹ́wà, ẹ kí wọn, wọ́n fẹ́ gbóhùn yín.
Tọ́ àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o, níbi tí gbogbo ibi tí ẹ ti ń wò mí ní Nàìjíríà ni ní òkè òkun lọ́ni, a kí yín pé àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé, kó máa wà pẹ̀lú yín lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, láyìíká àyè tí ẹnì kọ̀ọ̀kan wa tí a wà ní déédéé àsìkò yìí, àárọ̀ la wà ní, ọ̀sán la wà ní, alẹ́ la wà ní, níbikíbi tí a bá ti ń wò wá, àlàáfíà Ọlọ́run ò ní fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀ o, kò ní fi ń sílẹ̀, kò ní fi àwa náà sílẹ̀ o. Gẹ́gẹ́ bí brọ́dà mi, bàbá mi nì Ọmọlúkà, kọ́lọ́n bá mi jẹ́ kẹ́mi wọn gùn. Ẹni ọba tí olóríire èèyàn àti olóríire bá pàdé, kò sí ní tí ó fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn náà ju kí oríire ó ṣẹlẹ̀ láàrin wọn lọ. Ṣùgbọ́n tó lórí ibú àti olórí ibú bá pàdé, kò sí ní tó fẹ́ máa fi yangàn ju orí ibú lọ láàrin àwọn méjèèjì. So olóríire èèyàn ni mo bá tò papọ̀. So inú mi dùn láti wà lórí program wọn ní alẹ́ yìí. So wọ́n jẹ́ aláníyàn rí. So wọ́n dẹ̀ wò pé káwọn ó ní káwọn ó invite wa, káwa náà tún wá sọ ọ̀rọ̀ kan sí kejì lórí program wọn. So kò sí tá a fẹ́ ṣe, ìfẹ́ ni wọ́n fi hàn sí wa gẹ́gẹ́ bí ẹni tó ní àníyàn rí sí ẹnì kejì. Dáadáa yín ò ní bàjẹ́ o, brọ́dà mi Ọmọlúkà. So a sì láṣeyọrí o. Ẹ kú ìgbìyànjú o, làkàkà yóò wọ́n ní káàkiri o.
Dúpẹ́ púpọ̀ púpọ̀. Ṣé wàá rí ẹ, Ọlọ́run ti gbé yín sókè. Òkè òkè báyìí làwọn ọmọ Yorùbá ń wò yín. Ọ̀tọ̀ ní kéèyàn máa sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kéèyàn máa sọ ọgbọ́n, ọ̀tọ̀ ní kéèyàn sọ làákàyè. Àwọn tọ́mọ Yorùbá ń gbọ́ lẹ́nu yín, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, ọ̀rọ̀ làákàyè ni. Ó dẹ̀ ní báwọn èèyàn ṣe máa ń pè Ọmọlúkà ṣe rí àfáà báyìí báyìí, á inú wa máa dùn sí ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn, ọ̀rọ̀ làákàyè ni, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ìyẹn ló mú inú mi ń dùn tó sọ pé màá gbé yín wá sórí ètò kẹtẹ tó bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ó dẹ̀ nídìí, torí pé kí ni ìdí tí mo ṣe fẹ́ kẹ́ wá sọ̀rọ̀ lénìí? Òun ni pé mo rí i pé lóòótọ́ mùsùlùmí ni yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí yẹn, mùsùlùmí tó páyà Ọlọ́run, tó bẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ fẹ́ràn òtítọ́ nìyí. Níwọ̀nba ìgbà tèmi àtẹ̀yìn tá a mọ́ra, mo rí i pé mùsùlùmí tó bẹ̀rù Ọlọ́run lótìtọ́ àti òdodo, tó fi ti Ọlọ́run ọba ṣe, òun lẹ jẹ́. Màá wá kọrin kékeré kan fún yín kó tó di pé a bẹ̀rẹ̀. Kékeré nke o, kékeré nke àfà, kékeré nke o, kékeré nke àkùkọ rẹ̀ kọ sókè sódò, kékeré nke àkùkọ rẹ̀ kọ jákèjádò, kékeré nke. Ẹ ṣé bàbá mi, ẹ ní jábọ́ mọ́ láéláé, òkè òkè lẹ́ ó máa lọ. Tó bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀, ẹ jẹ́ ká wá kọ́ lu agbámi ètò, ká wá kọ́kọ́ kọ́ lu ìdí pàtàkì tí àwa méjèèjì fi ń sọ̀rọ̀, tí mo fi ń sọ tí mò ń sọ yìí, táàfáà náà dẹ̀ fi wà pẹ̀lú wa lénìí. Ẹ kọ́kọ́ bá mi yànnà náà, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ wọ́n fẹ́ ìyìn tá a ṣe torí ẹ̀ wá ń bí. Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀, wọ́n mọ̀, ṣùgbọ́n ẹ bá mi làáyé wọn. Kìrìsìtẹ́nì lèmi, ọmọlẹ́yìn Muhammed Sálà, ọ̀pọ̀ mi mo lè má mọ̀ ń pè dáadáa. So àwa méjèèjì ọ̀tọ̀, ṣùgbọ́n síbẹ̀ yìí papọ̀.
Àmì
Ẹ bá mi ṣàlàyé ẹ̀ fún ọmọ Yorùbá, a fẹ́ gbọ́. Ẹ ṣeun. Àbá àti ẹ gbọ́ wa dáadáa ń bẹ̀ yẹn? Ṣé ń gbọ́ wa dáadáa lẹ́ẹ̀kan sí? Audio yìí yọ clear dáadáa. Ẹ tẹ̀ kẹ́ tún tẹ̀. Ẹ mute kẹ́ tún on mute again, bóyá máa clear. Ah, ṣé network kọ́ rí ìgbà? A dẹ̀ ti ń gbọ́ wọn clearly látẹ̀kan o.
Ẹ̀ ló ṣe ti ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín clearly, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹgbọ́n sókè. Ṣé gbogbo ìbéèrè tá a ṣe gbogbo ẹ̀ lẹ gbọ́?
Olúwa ṣeun. Pátápátá, pátápátá.
Ẹ tẹ̀síwájú, a fẹ́ gbọ́.
Pátápátá. Tọ́ yà, mo kí brọ́dà mi Ọmọlúkà, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹni tí tó ṣe yín tẹ́ ẹ fi darapọ̀ mọ́ Yorùbá Nation, tẹ́ ẹ fi ń béèrè ẹ̀tọ́ ọmọnìyàn, tẹ́ ẹ fi ń jẹ́ agbẹnusọ fún gbogbo àwọn tí wọ́n láǹfààní àti lè sọ̀rọ̀ tẹ́rù ń bà. Ẹni tó mú yín tó ṣe yín ló ṣèmi náà o, torí pé ẹni tí ń bẹ nílẹ̀ yìí, ẹni tó wà nílẹ̀ yìí, kò sí ọ̀rọ̀ ẹ̀sìnmẹ̀sìn ń bẹ, kò sí ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà ń bẹ. Ẹni orí ẹ̀ bá pé, torí pé kéèyàn gba doctorate kò ní kórìí rẹ̀ ó pé, kéèyàn gba PhD kò ní kórìí rẹ̀ ó pé, kéèyàn jẹ́ emeritus professor, ọ̀tọ̀ lórí pípé o, ọ̀tọ̀ ní mọ́ o. Èèyàn lè pọn gbogbo òwe, kó ka gbogbo òwe, kó má ní ọgbọ́n ìrònú jinlẹ̀, kó má lè ronú jinlẹ̀, ṣùgbọ́n tẹ́ bá ní kó ro 2 plus 2 pọ̀, ọmọ. So ẹni tí ìpè tí ẹ gbọ́ láti ọ̀dọ̀ Olúwa yín, òun lèmi náà gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba mi. Ẹnìkan kọ́ ló pè yín sí ọ̀rọ̀ Yorùbá Nation, Ọmọlúkà. Ẹnìkan kan ò pè èmi náà sí o. A rí i pé ọ̀nà Ọ̀nà, the only option tó lè mú ìtúsílẹ̀ wá fún wa nínú oko ẹrú tá a bára wa níbẹ̀ ni, nítorí pé ẹ̀rù ń ba àwọn baba ńlá wa láti béèrè ẹ̀tọ́ wọn, láti gbara wọn sílẹ̀. So àwọn Yorùbá náà sì pa lówe pé tọwọ́ ẹni ọ̀bà tí ìtọ́ tẹ ikú dà, a gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá ẹni. Ọwọ́ wa ti tẹ ikú dà báyìí. A ti ṣetán láti béèrè ikú tó pa bàbá bàbá ńlá kú bàbá wa. Ọwọ́ wa ti tẹ ikú dà báyìí, a ṣetán láti béèrè ikú tó pa bàbá ńlá wa, ló jẹ́ ká máa béèrè. So ìta wa ń béèrè yìí, a béèrè pẹ̀lú hatred. Kì í ṣe pé bóyá torí pa kórìíra ẹ̀yà Haúsá, kì í ṣe pé bóyá torí pa kórìíra ẹ̀yà Fúlàní, tàbí torí pa kórìíra ẹ̀yà àwọn Ìṣòbò tàbí àwọn Ìgbò la ṣe ń béèrè Yorùbá Nation o. Rárá o, rárá o, torí pé kò sí ẹ̀sìn tó fọwọ́ sí ẹlẹ́yàmẹ̀yà, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà sì ni kò sí ẹ̀sìn tó fara mọ́ kánira kẹ́yà kan máa ní ẹ̀yà kan lára. Bí ò ṣe sí ẹ̀yàmẹ̀yà nínú ẹ̀sìn náà ni ò sí ìnínilára. Kò sí ẹ̀sìn kan tó fara mọ́ kí ìran kan máa ní ìran kan lára. Bẹ́ẹ̀ náà ni kò sí ẹ̀sìn tó fara mọ́ kí àwọn kan ó kóra wọn jọ kí wọ́n máa ní àwọn kan lára, torí pé Ọlọ́run gbé ọlá fún yín, Ọlọ́run jogún owó fún yín, Ọlọ́run fún yín ní ipò láwùjọ, kẹ wá rí gẹ́gẹ́ bí opportunity láti máa ṣe kíni, láti máa mú àwọn kan sí
Lára.
Láti máa nìyẹn lára. Eléyìí tó jẹ́ pé níta rí kànú Àlùkùránì ni níta sì rí ànábì táwa tẹ̀lé, ànábì Muhammad.
Peace be upon him.
Ntọ́ ọjẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ tó ti sọ kalẹ̀ tá à ń pè ní hadith. Ọ̀rọ̀ tánàbì sọ kalẹ̀, tó ti sọ kalẹ̀, là ń pè ní hadith. Ó ní àlétí ìgbà èèyàn kan ní onígbàgbọ́ òdodo, la yu'minu ahadukum, ẹnìkan nínú yín o kò lè tí ì jẹ́ onígbàgbọ́ òdodo, hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ó dìgbà tó bá tó fẹ́ dédé tó fẹ́ fúnra rẹ̀ yẹn, tó bá tó fẹ́rù nǹkan báyẹn fún ẹnì kejì rẹ̀, ìgbà yẹn ló lèèyàn tó pé ní ìgbàgbọ́. Ẹ wá jẹ́ ká wò lénìí, ẹ jẹ́ á wò lénìí nínú Muslim, a rí àwọn tí wọ́n ń lo mọ́tò 20, mọ́tò 30, tí wọ́n dẹ̀ ń kọ́ ilé ńláńlá. Iwájú ìta wọn, wọn táàpù omi, táàpù ẹyọ kan péré wọn àfi síwájú ìta fún àwọn ará àdúgbò láti máa pọn.
Ó tiẹ̀ lè rí
Wọ́n dẹ̀ ń pera wọn ní aṣáájú ẹ̀sìn. A sọ pé gbogbo wọn o, ṣùgbọ́n ọ̀pọ̀. Ànábì tá a sì tẹ̀lé, ó ní ká má ràgbà. Ànábì ní ẹ má ràgbà mọ́ra yín, ẹ má ràgbà. Ìtọ́lọ́ bá ṣe fún yín, ẹ má ràgbà mọ́. Oore tọ́lọ́ bá ṣe fún yín, ẹ má ràgbà mọ́. Ẹ lọ wọlé àwọn wòlé àwọn tí wọ́n pera wọn lẹ́ni Ọlọ́run láyé lénìí, fẹ́ǹsì náà máa kọ́kọ́ ṣe kán tó bẹ̀rẹ̀ ilé kíkọ́. Kí ni reason tán fi kọ́kọ́ ṣe fẹ́ǹsì? So èké ti dáyé, àṣà ó ti dápò mù. Àwọn tó yẹ ká gbọ́kànlé gẹ́gẹ́ bí àwọn tó yẹ kí a lọ máa sábà pé orí ń ta wá, ìyà ń jẹ wá, ìnínilára ikọ̀, àwọn gan náwó adẹni tí à ń sá fún láwùjọ lẹ́nìí. Ẹni ọba lọ sábà wọn yóò jẹ palaba àyà. Ẹ̀tọ́ ọba tí àwọn olówó bá ń bẹ ládùúgbò rẹ, bóyá ọjà àfáà ni, bóyá ó jẹ́ pásítọ̀ ni, tọ́lọ̀ ń kẹ́, wàláì, tọ́mọ àjọ bá ọmọ àjọ kan bá lọ gbé bùkátà rẹ̀ bá wọn, yóò jẹ sápọ́n ìyà. Ẹni tá a lè lọ gbé bùkátà wa bá òun náà lọ́lọ́, torí gbogbo àwọn táwọn gẹ́gẹ́ bí ẹni pé àwọn ni wọ́n á gbà wá nù yà, àwọn ọlọ́yẹ kan jẹ́ spíkà fún tá a là wa. Irú èmi yìí, mi ò sínú ẹni tó yẹ kọ́ bọ́ sórí social media máa sọ̀rọ̀, máa gbẹnu àwọn mẹ̀kúnnù sọ̀rọ̀. Sówó ni mo ní ni, sọlá mo ní ni, mi ní nǹkan kan náà. Mi kò yẹ kí n wà nínú ẹni tó yẹ kó máa gbẹnu àwọn èèyàn sọ̀rọ̀. A ní àwọn èèyàn thousands of afas tó yẹ pé tó jẹ́ pé Ọlọ́run kẹ́ wọn. Irú tẹ̀mí ń ṣe yìí, àwọn ọlọ́yẹ kan máa ṣe.
Àwọn ló yẹ kán máa láyé àwọn tí ń bẹ níjọba pé ẹ ṣe dáa. Ẹ̀tọ́ àwọn èèyàn tí ń bẹ lọ́wọ́ yín, ẹ dá padà fún wọn. Àwọn ọmọ tí wọ́n ń béèrè ìdásílẹ̀ òmìnira títí wọn yìí, tí wọ́n ń béèrè Yorùbá Nation yìí, ẹ bá wa fún wọn ẹ̀tọ́ wọn náà ń béèrè gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run tò wọ́n sí, ìmọ̀ tọ́lọ́run fún wọn, owó tọ́lọ́run fún wọn. Ṣùgbọ́n wọn à lọ, àti pásítọ̀ wọn, àti mùsùlùmí wọn, àti ẹni tó jẹ́ pásítọ̀ àtàfà tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn, majority of them, wọn à lóhun tí wọ́n ké, wọn à lóhun tí wọ́n ké. So nígbà tá a sì ti rí báyìí, brọ́dà mi Ọmọlúkà, nígbà tẹ́lẹ̀ wá ń ṣẹlẹ̀, àwa tá a jọ mọ kéwú fún wọn, tá a sì rí i pé àwọn tí ó yẹ kán jẹ́ agbẹnusọ fún wa nínú wàhálà tá a bára wa yìí, wọn à sọ̀rọ̀. Ẹ dákun, sáwà àwọn ọmọ kéékèèké sáwà dákẹ́ ni. A ti rí i pé Ọlọ́run ò ṣetán láti lò wọ́n fún òmìnira wa nìyẹn, kò sí já ń bẹ̀. Tẹ́ ẹ bá ní ẹ Ọlọ́run ò lò yín fún òmìnira wa, Ọlọ́run sì gbé àwa kéékèèké, àwa aláìlágbára dìde, àwa ọ̀lẹ àná, Ọlọ́run ti wá ń fún alágbára, torí pé tọ́lọ́run bá gbé ọ̀lẹ dìde, agbára tí ó fi jà fúnra Ọlọ́run ni ó kú lé lọ́wọ́. Fúnra Ọlọ́run ni ó kú lé lọ́wọ́. Gbogbo àwọn tá a dojúkọ yìí, àwọn tá à ń bá fa wàhálà yìí, tá à ń béèrè pé kán fún wa ní Yorùbá Nation, kán fún wa lẹ́tọ̀ọ́ wa, torí pé ẹ̀tọ́ wa ni. We have right to self determination. Àwọn gẹ́gẹ́ náà mọ̀, alábòsí ni wọ́n, torí pé wọ́n jẹ́ alábòsí ni. A ní right fún self determination, ṣùgbọ́n gbogbo àwọn tí ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ yìí, kí wọ́n máa gbèjà mẹ̀kúnnù jà, wọ́n ti kó gbogbo wọn sábẹ́, wọ́n ti tẹ̀ wọ́n sí abẹ́ ìṣèjọba, wọ́n jọ ń pín owó ìlú ni. Tẹnu bá sì ti jẹ, ojú máa tì. Tẹnu bá ti jẹ dòdò, kò ní í sòdodo, kò sí. So àìlè sòdodo wọn. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, àgbọ́yé.
Àìlè sòdodo wọn, òun lọ́lọ́run fi gbé àwa dìde àti gbogbo ẹni tọ́lọ́run bá gbé dìde. Ọwọ́ ń ká wọn lára báyìí, ó ti ń ká wọn lára pé ṣé àwọn sọmọ lúkà lọ́wọ́ ayọ̀kọ́ máa bá wa sọ̀rọ̀ Yorùbá Nation? Ní tó ń sọ ní ìsìn nìyẹn o. Sáàbà ló yẹ kó máa bá wa sọ̀rọ̀ Yorùbá Nation níbi táwa wà? Ní tí wọ́n sọ ní ìsìn nìyẹn o. So ṣé Sunday Igboho ló yẹ, ṣé Sunday Igboho ló yẹ kó máa bá wa sọ̀rọ̀ Yorùbá Nation níbi táwọn wà? Torí pé wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹni pé kò sẹ́ni tó tó àwọn, kò tó sẹ́ni tó tó kó máa bá wọn sọ pé àwọn ló yẹ káwọn wà ní pòsíṣàn ìmọ̀ báyàn sọ̀rọ̀ pé ẹjẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn èèyàn yìí. Èèyàn ní wá ń ká wọn lára lénìí. So gbígbé nìyí tọ́lọ́ wa gbé wa dìde, àwọn gangan bára wa dúpẹ́ látara pé kí ni n tá ń béèrè fún, n tó jẹ́ ẹ̀tọ́ ni, n tọ́lọ́ ọba sì fẹ́ ni, torí pé òyìnbó ni wọ́n fi fi wá sínú bandage o, òyìnbó ló sún wá papọ̀ o. Ẹni ọba sọ pé n tá ń béèrè fún, tí Kìrìsìtẹ́nì wa sọ pé n tá ń béèrè fún kì í ṣẹ̀tọ́ wa, ẹni kó mú fáàsì wà nínú Báíbù, ibi tí Ọlọ́run ti dákọ Nàìjíríà nínú Báíbù, kó sọ fún wa. Tó bá jẹ́ pé mùsùlùmí ló ń sọ pé n tá ń béèrè fún kì í ṣẹ̀tọ́ wa, pé a gbọ́dọ̀ lọ Nàìjíríà la gbọ́dọ̀ dúró sí, la máa kú lọ, làwọn máa kú sí tàwọn, kó fún wa ní proof nínú Quran ibi tọ́lọ́run ti dákọ Nàìjíríà pé so gbogbo wa a gbọ́dọ̀ kú sínú wọn Nàìjíríà, kó fún wa ní proof. Kò sí proof. Proof sì wà fún, proof wà fún wa pẹ̀lú dídádúró wa, kí Yorùbá ó dádúró, proof ń bẹ fún. Kí Yíbò ó dádúró, proof ń bẹ fún. Kí Haúsá ó dádúró, proof ń bẹ fún. Àkọ́kọ́, ẹyọ kan nínú proof tí màá kọ́kọ́ fún, tí màá kọ́kọ́ fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀.
Kejì máa fi pamọ́, ó ń bẹ nínú Alukurihan, ṣùgbọ́n proof àkọ́kọ́, àtẹ̀ntọ́ ọmọ kí àtẹ̀ntí ọmọ kéwù, òun náà ni pé nígbà tí Ọlọ́run fẹ́ tó kírètì àti Haúsá àti Yorùbá àti Ìgbò, kí ló dé tọ́lọ́run ò fún gbogbo wa lédè kan? Kí ló dé tọ́lọ́run ò fún gbogbo wa, àti North o, àti East o, àti West o? Ó yẹ kí Ọlọ́run ọba fún wa ní single language.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ó fẹ́ ká jẹ́ kan ni.
Tó bá fẹ́ bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé Ọlọ́run fẹ́ ká jẹ́ ẹyọ kan ni. Ọlọ́run ò fẹ́ ká jẹ́ ẹyọ kan, ó fẹ́ ká wà lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n a lè bára wa ṣe. Ọ̀nà wo la wá gbà ń ṣe ẹ̀yàmẹ̀yà o? Ihun tí Ọlọ́run ọba ò kó papọ̀, àwọn kan wá dé lọ́sàn-án gan, wọ́n kó papọ̀. Ẹ dákun, ṣé kìí ṣe ìnínilára? Àwa láyé ni wá lára. A bag of rice now is ₦45,000.
Ẹ ṣe mistake, 50,000 nílé ní.
Ó ní ọ̀tán.
52.
Àná ní 45, ó ti di 50,000 báyìí. Ẹ dákun, sáwa sáyé wá ní àbáṣìlú yá. $1, $1, $1 ó ti di ₦1,000. $1 now is ₦1,000. Ṣé gbèsè ayé nìyẹn? Làwọn ará àwọn àfáà tí wọ́n ń ṣe ẹrú olóṣèlú tí kàn jọ lọ jókòó sínú wo mbẹ́ yẹn, tí kàn jókòó sínú wo mbẹ́ yẹn, tó pera rẹ̀ ní mùsùlùmí, tó wá ń sọ kátikàti lẹ́nu. Mo ti kó fún un lánàá, mo ti dá èsì ọ̀rọ̀ rẹ̀ padà fún èmi ní ẹni àfáà tàbí mùsùlùmí kan tó bá sọ ohun tí ò yẹ kó sọ lórí movement yìí, èmi tí mọ̀ fún wọn lésì ọ̀rọ̀ wọn padà nílé yìí, torí pé tí wọ́n á sọ nínú tíra àjọ tútí àta. Mo ti challenge mufti yẹn, mo challenge yẹ, mo ní kó jẹ́ ká pàdé kájọ ṣe debate, kó jẹ́ àpàdé kájọ ṣe debate, torí pé àkọ́kọ́ sẹ́rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí, alábòsí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ànábì ilé ìjẹ̀bú yàwó ní àwọn àmì mẹ́ta láàfin máa mọ olórí ibú ẹ̀dá. Àmì mẹ́ta, ẹni tá a bá ti bá àmì mẹ́tẹ̀ẹ̀ta yìí lára rẹ̀, wà lẹ́yìn olórí ibú ẹ̀dá ni. Ànábì ọwọ́ sọ, ó ní ìsà hadasa kasaba, ẹni tó bá jẹ́ pé tí bá ti ń sọ̀rọ̀ yìí máa parọ́, olórí ibú ẹ̀dá ni. Ẹni tí bá ti máa sọ̀rọ̀ tí máa parọ́, wà láì olórí ibú ẹ̀dá ni. Ẹ lọ wo ẹni tó ń sọ̀rọ̀ nílùú wò tí tó ní Sunday Igboho fún fẹ́ǹsì fọwọ́ kó fún. Ó tún sọ nínú lẹ́kṣọ̀ rẹ̀ kìtọ̀ka tó ṣe lánàá, tó ní ó ní Sunday Igboho, ó ní ìyẹpẹrẹ lọ́ba lójú ọ lọ para rẹ̀ ní Kútọ́nù. Ìyẹpẹrẹ bá Sunday torí pé ó lé àwọn Fúlàní kúrò ní ìlú wọn, lọ́lọ́run ṣe yẹpẹrẹ tiẹ̀ náà. Ṣé a rí pé ọ̀rọ̀ òpònú leléyìí lẹ́nu òpònú èèyàn tí dìndìnrín òpònú ara rẹ̀ kan wá fẹ́ sọ̀rọ̀, àwa máa sọ pé àwọn ẹ̀yin Yorùbá, ẹ bá ń bi léèrè, ṣé ègún ló ń dìndìnrín abọ́fúngbẹ̀mú ẹ̀dá? Ẹ̀yin Yorùbá, ẹ nítàn, ẹ nítàn. Ẹ wò pònú èèyàn bí ṣe ń sọ̀rọ̀, ẹ wò pònú èèyàn bí ṣe ń sọ̀rọ̀. Ẹ dákun, mo fẹ́ rọ gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹni tẹ́ ẹ bá fẹ́ máa fi jẹ oyè, ẹ jẹ́ kí kọ́ máa jẹ́ nítorí rẹ̀ pé tó ní làákàyè. Ẹ dákun, mo bẹ̀ gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo ẹ̀yin bàbá bàbá wa lọ́balọ́ba, Ọlọ́run ọba yóò bá wa jẹ́ kẹ́mi yín ogun àti understand yín. A mọ̀ pé wọ́n ti incapacitate yín ní ọ̀jẹ̀ ká bú yín mọ́, àlè bú yín mọ́. Èébú tá a sì ti bú yín sẹ́yìn, ẹ má bínú, ẹ̀yin lọ́balọ́ba, orí mi náà bú yín, ẹ má bínú. Ẹ a understand pé wọ́n ti incapacitate yín tẹ́lẹ̀ ni. Now a ti understand pé wọ́n ti incapacitate yín, wọ́n ti kó inú ẹ̀wọ̀n náà kó yín sí. A ti understand the situation yín. So lẹ́yìn pé ìgbàgbọ́ yín, a ti rí pé ọ̀dọ̀ wa ló wà, a ti rí pé àwa gangan lẹ́rìí láìlè lórí pa lè jà fún yín. Ẹ̀yin náà, ẹ má dákẹ́ àdúrà lórí wa, àti bàbá wa Ọmọlúkà ni, bàbá Èkìtì ni, lèdíkè, gbogbo wa pátá, ẹ má dákẹ́ àdúrà. A sì rí pé ń ṣàdúrà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn lọ́balọ́ba yẹn ń ṣàdúrà o. Wọn àbí kankan nù wọn dáa kó jáde kó sọ̀rọ̀ Yorùbá Nation, kò ní súnlé rẹ̀ ńjọ́ yẹn. Àwa ti di kanajẹ́gbẹ́ mọ́ wọn lọ́wọ́, kò sí tẹ́lẹ̀ bá wa ṣe.
Kò sí dábẹ́bẹ́ adigun ẹja, adigun ẹja mọ́ lọ́wọ́.
Bá a ṣe gbé mi, a ṣe gbé jẹ.
Àdìdẹ́gbẹ̀jà wọn lọ́wọ́, kò sí tẹ́lẹ̀ bá wá sí i. Àfọlá àfọlá ni bọ́dà mi Ọmọlúkà, àfọlá ọlá ò ní tán láyè, àfọlá àfọlá ni, àbúrò ò ní ṣe, kò ní ṣe, kò ní ṣe mí, kò ní ṣe gbogbo ẹ tọ́lá nìyẹn rẹ lórí ọ̀rọ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tí nǹkan dé dúró yìí, gbogbo ẹni tí bá ti ń parọ́ kò ní lẹ́yìn. Àwọn ò ní parọ́ fún ìran wa, a ní parọ́ fún ìran wa nílẹ̀ Yorùbá. Àmì àkọ́kọ́ náà nìyẹn, ẹni bá ti ń parọ́, wàláì kò ní látúbọ̀ tán. Nínú àmì táàbù máa ń dẹ́ olórí ibú ẹ̀dá mọ̀, wọ́n ìṣe wáàdà kálàfà, tó lórí ibú ẹ̀dá bá ṣàdéhùn fún yín, wàláì kò ní má déhùn ṣẹ. Ẹni ibú, gbogbo ẹni tí kì í bá má déhùn ṣẹ, tí máa ṣàdéhùn tí kì í má déhùn ṣẹ, wàláì ẹni ibú ni, ẹni ibú ni. Àmì kẹta náà, ṣé kí n máa bá lọ?
Ẹ jẹ́ kí n sáré ju ọ̀rọ̀ kékeré yìí sí yín sà.
Òkè, ń gbọ́ yín.
Ẹ bàbá mi, lórí iṣẹ́ tí ẹ ń ṣe, èmi fúnra mi gẹ́gẹ́ bí ẹnìkan, mo rí iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ ribiribi. Kí n tó sọ, Levinati, àlá tí ẹlẹ́ẹ̀lá yìí, the dream, you have to believe that dream. Ẹ lọ fọkàn balẹ̀, Yorùbá Nation ti dúró. Ìwọ ló sọ bẹ́ẹ̀ o, ní olóyè sọ fún ẹ nínú àlá yẹn pé kó o lọ fọkàn balẹ̀. Ìwọ náà lọ fọkàn balẹ̀, Yorùbá Nation ti dúró. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá ẹ sọ̀rọ̀ ni, kì í ṣe pé, don't look at it as if it's just ordinary dream. Ó ní tọ́lọ́run rán ẹ. Tó bá wo àlá yẹn dáadáa, wà á rí pé there is another message tó ò tí ì sọ. Ọlọ́run ní ẹ o lọ fọkàn balẹ̀, Yorùbá Nation ti dúró. Ọlọ́run ti declare, àwa ló kù. Bá mi, ẹ já padà lọ sí ọ̀dọ̀ àwa tí Ọlọ́run ń lò, àtàwọn tó ń sọ̀rọ̀, àtàwọn tí ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣùgbọ́n tí wọ́n ń jà takuntakun pé Yorùbá gbọ́dọ̀ jáde. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi back ẹ up o pẹ̀lú Kúránì, ọ̀nà tí ìmọ̀ wa fi gbọ́dọ̀ ṣọ̀kan. Tí ẹ lérò pé tí ìjà bá ń lọ bí eléyìí láàárín àwọn àgbààgbà, ah, bàbá jáde, wọ́n ń padà bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ah, bàbá sọ̀rọ̀ wọn láwa ti dègùn ẹja, ti dègùn ẹja mọ́ wọn lọ́rùn, kò sí ní tọ́fẹ́ fọmọ anybody ṣe. Èmi awonu awonu olẹ́dìyẹ wà, àgbàdo inú ìgò, àgbàdo inú ìgò ó dáwọ́ mọ́jú fàdìyẹ. Ọlọ́run ti ṣe mí ní kò ṣe é mú o bàbá, kò sí ní tọ́fẹ́ fi wá ṣe, àti dègùn ẹja mọ́ yín lọ. Ẹ mọ̀ wá náà ní ẹ̀ ní rí ẹ ṣàwéhùn tí ń jọmọ lúkà ẹja wà lọ, ẹ mọ̀ wá ní ẹ̀ ní rí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Jésù ọba ìmọ́lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ wá ní ẹ̀ ní rí. Bẹ́ẹ̀ ni ọlá ìtàn àfọlá ní àfọlá àfọlá títí tí tá a máa fi declare Yorùbá Nation, tí màá mú àsíá mi ńlá tí mo ti reserve, tí màá kó sí agbádá mi funfun tí mo ti reserve, tí màá bẹ̀rẹ̀ sí ní jù, tí màá máa kọrin ìyìn, tí màá máa yin Olódùmarè pé Olúwa o, àwa ló ṣèyí fún tán Ọlọ́run o, wo yígíyígí Ọlọ́run ìbà o. Ẹ sinmi. Bàbá wa máa darapọ̀ láìpẹ́, wọ́n máa darapọ̀, wọ́n máa darapọ̀, wọ́n máa darapọ̀, wọ́n máa darapọ̀, wọ́n máa darapọ̀. Ẹ má bínú, ó lè jẹ́ iná ló lọ lọ́dọ̀ wọn bẹ̀, ó lè jẹ́ iná, ó lè jẹ́ network. So, Levinati, go and believe in that dream. It is God that is speaking to you. Ọlọ́run bá yín sọ̀rọ̀ ni. Ó ń sọ fún yín ní pé òun ti approve Yorùbá Nation. Bó ṣe fi hàn yín ló ṣe fi hàn mí. Olóyè Ìgbòho tó rí, ìránṣẹ́ Ọlọ́run ló wá bá ẹ sọ̀rọ̀. Ó kàn wá láwọ̀ olóyè Ìgbòho nítorí ó mọ̀ pé gbogbo yín lẹ ti gbàgbọ́ tẹ̀dẹ̀ fẹ́ràn olóyè Sunday ọmọ Adéyẹmọ. Òun ló ṣe wá láwọ̀ ẹ̀. So I am not a atúmọ̀ èdè o. I am not atúmọ̀ èdè, but I am telling you the reality that it is God himself ló rán áńgẹ́lì ẹ̀ láti bá yín sọ̀rọ̀. Ẹ lọ fọkàn balẹ̀. Yorùbá Nation ti dúró, kò sí tó máa yẹ. Àṣẹ́gun bẹ́ẹ̀ ni, I believe that. Àtàndá Síkírù Abíóyè, you want to join this struggle. Kí lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ tí join? Ṣèbẹ́yìn náà wà lọ́dọ̀ wa ń ṣe é ti darapọ̀ náà nìyẹn.
Ẹ ò tá a bá ti fẹ́ parí ètò, ẹ rí nọ́mbà mi, mo máa place ẹ. Ẹ kàn message mi pé "Add me to group", kẹ́ dẹ̀ sọ state tẹ́ ẹ bá wà fún mi, ó ti tán. Lábàá add yín sí group, lẹ́ bá bẹ̀rẹ̀ sí ní lẹ́yìn náà di jagunjagun, lẹ́yìn náà di kan nú wa, lẹ́ẹ̀mọ́ lọ pàdé, lẹ́ẹ̀dẹ̀ mọ́ sí ló bá tán. Ẹ o, ìyanu ṣẹlẹ̀ nìyẹn. Ó bàbá wa ńlá wà ní àwọn èèyàn wa ń dúró, ẹ dákun. Bàbá wa ńlá wà ní àwọn èèyàn tí ń dúró dè yín, ẹ dákun, ẹ wọlé. Yorùbá ẹ dìde, thank you very much. Kò lè yé yín. I'm sorry to use that language that kò lè yé yín. Kò yé yín, ó yé mi. Ìdí ni wípé, anyway, kò tẹ̀ sí ìdí tí mo fẹ́ sọ, but kò lè yé yín. Kò yé yín. Ngbò bá pẹ́, you are telling me to stop repeating ìjà, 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 ìjà. Of course, yes. Kò lè yé yín o. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ó yé mi. Bàbá wa kan bá wa pàrọwà sí wọn. I am here for peace. Wọ́n bá sọ fún yín pé nìkan ọ̀bẹ nìkan jà, èmi sọ fún yín pé òótọ́ ni wọn ò bára wọn jà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àìsọmọdé, àìsọmọdé, àìsọmọ àná. A kì í sọmọ àná, ó yé wa. Ní táwa ń bẹ̀ ni pé kí ìbárẹ́, kí àjọṣepọ̀ tó dánmọ́rán kó wà láàrin àwọn leaders wa, ló bá tán. Ẹ má ṣì mí gbọ́, ẹ má misinterpret mi, and that is what some of ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ máa ń ṣe náà mú kẹ́ tó ṣẹ́jú, ẹ ti interpret tí mò ń sọ, ẹ ti gbé, ẹ ti change it to another thing. Ẹ gbìyànjú kẹ́ gbọ́ mi yé. Nàìjíríà la wà, inú Nàìjíríà la ṣe àti ìjáde àti ìdorílẹ̀-èdè tiwa àti ìní sójà tiwa àti ìní ọlọ́pàá àti ìní jagunjagun àti ìní kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kó yé yín, ibẹ̀ làwa wà, wà la mọ̀ tá à ń kojú. Tí ò bá ti, tí àwọn leaders tí wọn ò bá ti rẹ́, ó nira. Àwọn kan ló máa forí fa. Ẹ gbìyànjú, ẹ gbọ́ mi yé, ẹ dákun. Bàbá mi, wọ́n ti padà wọlé. Ní tí à ń gbìyànjú pé kí ẹ bá wa sọ̀rọ̀ lé lórí òun ni wípé kókó yẹn gan dẹ̀ ní topic tá a mú wá, kókó ìṣọ̀kan nínú ìrìn àjò Yorùbá Nation yìí láàárín àwa tá a jẹ́ bí ọmọlẹ́yìn àtàwọn leaders, pàtàkì ìṣọ̀kan, unity nínú ìrìn àjò yìí, ọ̀nà tó fi máa ran ìrìn àjò yìí lọ́wọ́. Ẹ bá wa ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ dẹ̀ pàrọwà sáwọn tó bá yẹ kẹ́ pàrọwà sí. Ẹ ṣeun. Àbá àṣẹ ń gbọ́ wa báyìí? Audio yẹn nìkan la àti gbọ́, à ń rí yín kedere báyìí. Gbogbo audio nìkan ó ti ń jáde díẹ̀díẹ̀. A ti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn. Ó yá, ẹ máa gbóhùn sókè ká máa gbọ́ yín. Network, network, network. Ẹ jọ̀ọ́, bá wa ṣe sùúrù kan lè set. Àti gbọ́ yín o, àti gbọ́ yín. Audio yẹn ò jáde.
Ẹ ti gbọ́ mi?
Àhà, àti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ok, ẹ ti ń gbọ́ báyìí?
Àti ń gbọ́ clearly, ẹ gbọ́ wọn.
Olúwa ṣe. Network Nigeria problem nìyẹn, Ọlọ́run ṣàánú wa. Lórí unity pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation àti tí ń lọ láàrin gbogbo media, kò sí tí a fẹ́ ṣe. Èmi fẹ́ kí gbogbo ayé ọkọ́kọ́ understand pẹ̀lú pé ilẹ̀ Yorùbá, population wa pọ̀ o.
Ìrònú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni. Tá a bá bí Táyé àti Kẹ́hìndé, tá a bá bí ìbejì lọ́jọ́ kan náà, a rí i pé àwọn méjèèjì wọn à lè ní làákàyè bákan náà. Ọ̀nà tí àwọn méjèèjì á máa gbà ronú, ìyàtọ̀ díẹ̀díẹ̀ á máa wà nínú ìrònú wọn. Ẹ wá jẹ́ ká wo population gbogbo ọmọ Yorùbá. Ìyìn tí ń dá wàhálà lẹ̀ tá understand lélẹ́yìí o, tó fẹ́ máa bí àìgbọ́ra ẹni yé. Bá a ṣe wá pọ̀ tó, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ tó wà káàkiri àgbáyé, kéèyàn kan wá ronú lọ́nà kan, kó wá sọ èròǹgbà rẹ̀ yẹn, kó dẹ̀ rò pé n tó ń sọ yẹn òun ni gbogbo wa ṣe pọ̀ tó yẹn, gbogbo wọn dẹ̀ gbà bákan náà. Kò possible. A máa rẹ́lòmíì tó ń tún máa jókòó pé, ah, kíní yìí kò yẹ kó rí báyìí, ó yẹ ká tún ṣe báyìí. Oníkálukú náà ló máa fẹ́ express opinion rẹ̀, ṣùgbọ́n látara pé mo èmi mo superiority, ìgbà tí mo sọ yẹn, gbà tá àti ló yẹn, kàkà kéku má jẹ ṣèṣe á fi ṣàwàdànù ni. Ẹni tó mú mọ̀ràn wá, tẹlomi náà tó bring idea míì, tẹlomi náà tó sọ nǹkan míì, eléyìí ò bìjà, eléyìí ò yẹ kó bí wàhálà. A lè pọ̀ tó bá a ṣe pọ̀ tó, kódà láàrin èèyàn mẹ́ta, láàrin èèyàn mẹ́ta, opinion ọ̀tọ̀ tó sì tó máa wá, á máa wáyé láàrin èèyàn mẹ́ta. Kódà láàrin èèyàn méjì tí wọ́n gbé nínú ilé kan náà, tá a tún wọn dàgbà nínú ilé kan náà, tí wọ́n pàdé, wọ́n wá from different house, wọ́n pàdé nínú ilé kan, wọ́n jọ wá ń gbé, ìṣesí wọn máa yàtọ̀, ìhùwàsí wọn máa yàtọ̀. The only thing téèyàn fi lè jọ gbé, tí wọ́n á jọ gbé ní gbígbé tó máa pẹ́, tí ò ní sí ogún mi ọ̀tẹ̀ mi, àfi kéèyàn understand ara èèyàn, kéèyàn understanding láàrin ara wa, òun ló ṣe kókó. Tí a bá ti ní understanding láàrin ara wa, kò sí o. Ilẹ̀ Yorùbá pọ̀, ọmọ Yorùbá pọ̀ káàkiri àgbáyé o, ju kí ẹnìkan sọ̀rọ̀ kọ́ wá ti rò pé ẹlòmíì o. Tá a bá ti sọ̀rọ̀, ká expect pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa against, ọ̀pọ̀lọpọ̀ wọ́n á dẹ̀ máa accept. Ìyẹn ò ní kẹwàá tá a sọ̀rọ̀ ká sọ di ìbínú, ká wá máa bá àwọn èèyàn jà lórí social media pé lágbájá, ọ̀rọ̀ tí mo sọ ó tako mi, kò tẹ̀lé tí mo sọ, mo mú mọ̀ràn wá, wọ́n á lò ẹ. Àwọn bàbá kan, wọn ìgbàmọ̀ràn, mo fún wọn ní mọ̀ràn, wọn kì í gbàmọ̀ràn, títí wọn nìkan náà máa ń tẹ̀lé. Rárá, rárá. Ṣé ẹ mọ population wa ni? Over 60 million, àbí?
Ó tẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ.
Ọfà iná ni over 60 million. Ẹ dákun, a ní ìdí ìfẹ́ láàrin ara wa no matter what. Lópin ìgbà tó bá ti já sí pé inú yàrá kan náà ni gbogbo wa fẹ́ wọ̀, inú ilé kan náà ni gbogbo wa ń lọ, tá a sì ní agenda míì tí kìí ṣe pé agenda pé dandan èmi gbọ́dọ̀ di olórí, dandan èmi náà gbọ́dọ̀ máa rí, dandan èmi láyé gbọ́dọ̀ máa pọ́nlé, dandan èmi láyé gbọ́dọ̀ ṣe á rí mi, eye service. Tí kìí bá ti ṣe agenda eye service, ayé gbọ́dọ̀ mọ̀ mí, ayé gbọ́dọ̀ rí mi. Gbogbo tí àwọn brọ́dà wa ń ṣe yìí, Ọmọlúkà ni, bàbá Èkìtì ni, everybody wa kò ń gbọ́ tí àwọn kan ń jẹnu wọn ń yà pé àwọn torí owó àwọn tí ń bẹ ní abroad. Ẹ tú dànù, ẹ tú dànù. Káwọn aláàbọ̀rù tó máa sọ fáwọn fún wa ní 10,000 owó data, láti ń fi àyìnmọ́yé thousands ra data sórí fóònù wa. Nígbà táwọn èèyàn tiẹ̀ tí ì mọ ọ̀rọ̀ Yorùbá Nation, làwọn bàbá brọ́dà mi Ọmọlúkà, bàbá Èkìtì ni wọ́n ti ń ṣe Yorùbá Nation tí ò tí ì ṣe ẹkú iṣẹ́.
Nígbà tí ò tíì sí ẹkú sẹ́, tí ò tíì sí pé ẹkú sẹ́ ń bẹ̀ yẹn, wàláhì bó ṣe rí nìyẹn. Táwọn máa jẹun wáyà pé torí àwọn torí pọ́ńsẹ̀ ní owó sí wọn ló jẹ́ máa ṣe Yorùbá Nation. Ẹ dákun, látọjọ́ tí wọ́n ti wá sọ pé kí wọ́n má send owó mọ́, ṣé Ọmọlúkọ̀ wà ní program ṣe mọ́, àbí àkísà lọmọlúkà ń wọ̀ báyìí? Bàbá Èkìtì ò ní program, wọn rí program ṣe mọ́. So tá bá fẹ́ jẹun àárọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pe àwọn ará àbúgbé, ẹ dákun, ẹ bá wa send owó, àárín nǹkan tá a jẹ mọ́ o. Kẹ́dìẹ̀ ó tó dáyé, kágbàdo tó dáyé, nǹkan lẹ́dìẹ̀ ń jẹ.
Jẹ́.
Wàláì, kágbà tó so àwọn ò ní tọrọ. Àwọn ànábì Ọlọ́run wọn kì í tọrọ, ṣùgbọ́n tí wọ́n bá fún wọn lẹ́bùn, dandan ni kéèyàn gba ẹ̀bùn, torí pé ẹ tó fún yín lẹ́bùn, tẹ́ ẹ bá gbà, ẹ kàn lábùkù ni. Ẹni ó bá fún yẹn lẹ́bùn, gbogbo pé ẹsẹ̀ ìjà kan náà bá yín afẹ́ fún yín nìkan, ẹ̀bùn ni, ẹ̀bùn ni nà ó. Ìyẹn ìṣe ta ló bọ́ sórí platform tó wá ń tọrọ pé ẹ dákun, mo ní èyí dátà, ẹ wá sẹ́ni dẹ́dẹ́. Mo jẹ́rìí lọ́dọ̀ àwọn ọmọlúkọ̀, wọn à ṣe rí láyé, bàbá Èkìtì ò ṣe rí láyé. Èmi tí mo sì ń sọ̀rọ̀ yìí, kọ̀tẹ́ tó lè sọ pé mo bọ́ sórí social media, mo wá ń tọrọ pé tí n bá tọrọ nǹkan lórí social media, wà láì mo tọrọ fún ẹni ó ní ìdí ìrànlọ́wọ́ ni mo tọrọ fún. Mi ń bọ́ sórí social media kí n béèrè nǹkan fúnra mi rí pé ẹ dákun, mo ní ìdí nǹkan báyìí o, mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Mi ń ṣe rí. Scholarship mẹ́ta ni wọ́n fún àwọn ọmọ mi. Àwọn ọmọ tí wọ́n fún, kì í sáwọn ọmọ tí mo bínú ni wọ́n fún o. Àwọn ọmọ tí ń gbé lọ́dọ̀ mi ni wọ́n fún scholarship o. Nígbà tọ́rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ níjó orí lórí social media, téèyàn kan bá síta ti sọ pé wọ́n fún àwọn ọmọ rẹ̀ scholarship, wọ́n ṣe gbá ṣàwo. Kì í sọ ọmọ tí mo bí nínú ni wọ́n fún scholarship. Àwọn ọmọ tí wọ́n ń gbé, àwọn ọmọ tí ń gbé lọ́dọ̀ mi nínú ilé kí lọ́dọ̀ mi, they are 10, all 10 in numbers. Ọmọ 10 tí wọ́n ń gbé àkàtà mi, tí wọ́n mú wọn wá láti ìlú mi, tí wọ́n wá ń ké lọ́dọ̀ mi, nínú wọn ni wọ́n ti kú. Àwọn tí àwọn òbí wọn ò lágbára àti tọ́ wọn ní school, onínúure kan ní abroad ó fún àwọn mẹ́ta ní scholarship. Ẹ̀bùn nìyẹn. Àwọn ọmọ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, tí n bá fẹ́ gba scholarship yẹn fáwọn ọmọ mi, ṣé mi ní ìgbà fún wọn ni?
Àbí?
Kò sẹ́ni tẹ́bi ń pa o. Ìfẹ́ la nílò lórí struggle yìí, torí pé wàláì, ìrìn àjò ọdún kan, wọ́n ti ń sọ di ìrìn àjò 20 ọdún mọ́ wa lọ́wọ́. Tó bá lọ jásí pé unity yẹn bó ṣe ń bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ṣe wà ní sìn, ah, wọ́n á ti declare Yorùbá Nation, á ti declare, á ti gba ilẹ̀ Yorùbá. Á ti gba ilẹ̀ Yorùbá. Declaration ti máa wáyé, declaration ti máa wáyé. Ẹ dákun, a fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin bàbá bàbá wa, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀gbọ́n fún wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tá a jọ jẹ́ akẹgbẹ́ tá a wà lórí struggle yìí. Ẹni tí mo bá ti bú rí, kó má bínú. Ẹni tó náà bá ti bú mi rí, èmi náà forí jìn, èmi náà ò bínú mọ́. Bó ṣe rí nìyẹn náà, ìfẹ́ la lè fi ṣe. Èmi dìyàn nù tí n bá ti sọ tí ń bẹ lẹ́mi, wàláhì, èmi ò kì í dìyàn nù. Ìkan tó jáde níje lò ọgbó bú mi, bó ṣe mọkàn rẹ́rìn ni, wàhálà inú òbí mi mẹ́ǹdì sínú. Bó ṣe rí lọ́dọ̀ tiẹ̀ ló fi ṣe sọ̀rọ̀ yẹn. Tí mo bá jáde, tẹ́mi náà bá fún un lésì, ṣé wàhálà ò tún máa ṣé wàhálà ò máa kò máa pọ̀ sí? Wàhálà ò máa pọ̀ sí ni. Ìjọ wo làwọn afẹ́ débi tá à ń lọ nígbà tá a bá fara tá à ń bára wa jà, tá a kúrò lójú ọ̀nà tí gbogbo wa jọ bẹ̀rẹ̀ ìrìn àjò tá a jọ bẹ̀rẹ̀, àwa fi ìrìn àjò yẹn lẹ̀, àwa bọ́ sórí ìrìn àjò pé ó bú mi, màá fún un lésì, lágbájá sọ tí ọ̀dà jẹun fún un lésì, tàbí àwa fi tí a ń tó kó wa jọ gangan, àwa pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ dákun, sáà máa wá débi tá à ń lọ, àdé débi tá à ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bú mi, ìbínú mọ́ o, èsì ní ìbínú ẹ má so. Mo ṣe ìdáríjì fún ẹ tó bá ti bú mi. Ẹni tẹ́mi náà sì ti bú tí mo ṣẹ̀, kódà tí mo pé mo ṣẹ̀, ah, orí social media tá a wà yìí, ẹlòmíì kódà ẹnu pọ́pẹ́ yìí, ẹ ráyè gbé kọ́ rẹ̀, ẹ ti dọ̀tá ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ah, Ẹnu pọ́pẹ́ yìí ẹ ẹ̀ ìgbẹ́ yóò wà lọ yóò ẹ títí comment dáadáa lórí platform yìí, yóò wà lọ máa kọ́kọ́ kọ sórí comment torí pọ́pẹ́ yẹn kìkọ́ ẹ máa ṣe má lọ́dọ̀ ẹ̀ mọ́. So torí ìdí eléyìí, a ní ìdí ìfẹ́. Orílẹ̀-èdè tí ó bá ti sífẹ̀ẹ́ kò ní lọ síwájú o. Ìfẹ́ lọ́sọnù ní Nàìjíríà tá a ti fẹ́ kú o, tí tó fi dín dandan o. Ìfẹ́ lọ́sọnù bẹ́ẹ̀ o, kò sífẹ̀ẹ́ Nàìjíríà mọ́ o. Ibi tá a wá ń lọ yìí, a nílò ìfẹ́. A máa ṣẹra wa, ṣùgbọ́n báwo la ṣe máa dárí jìnra wa? A lè pọ̀ tó bá a ṣe pọ̀ tó yìí, ká má ṣẹra wa nà o, kò possible. Èmi lè ṣe program kọjá pé tí mo rí tí mo fi ṣe program ọ̀tọ̀ ní tẹ́lómi rí. So màá wá nítorí ìyẹn, màá wò pé alágbájá ó against program mi, a bá máa búra wa, kò tó èbú. Ìtọ́ rí ló sọ yẹn, ìtẹ̀mí èmi náà sọ fún kálukú kù lórí ẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin brọ́dà wa, gbogbo àwa mídíà pátá àtàwa tí a ti dá dúró ní Nàìjíríà, àìsàn tẹ́ ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà láwùjọ náà, ẹ má mú wa lọ́tàá. Yorùbá ló sọ náà.
Àfa àsẹ́nikẹ́ni dọ́ta yín fún àwọn
Wàláì ní èmi ọlọ́ta o. Wàláì ní
àlọ́ta.
Ní ọlọ́ta, wàláì.
Bàbá mi ni ìyá mi. They dey message me, èmi dey message them. We dey talk, I dey talk. Iṣẹ́ Yorùbá Nation náà ń tẹ̀síwájú. Àlàáfíà kò sí tó tó àlàáfíà, kò sí tó tó fẹ́.
Wàláì, kò sí tó tó fẹ́.
Bó ṣe wà ní Bíbélì, bẹ́ẹ̀ náà ló wà ní Kùránì. Kọ́ríńtì kejì orí 13 bẹ́ẹ̀ látẹsẹ̀ 1, ó ní bí èmi tilẹ̀ ń fọ onírúurú èdè, tí mò ń sọ̀rọ̀ bí àwọn áńgẹ́lì, tí mo ní oríṣiríṣi ẹ̀bùn, tí mo lè dá àrà lóríṣiríṣi, ṣùgbọ́n tí èmi kò ní ìfẹ́, ó wá fi kan sí, ó ní mo dàbí idẹ tí ń dún lásán tàbí kíńbálì olóhùn gooro. Ẹ rí mi, that is pé ẹni yẹn kàn wà lásán ni, kò ní èrè kankan tó o bá ní ìfẹ́. Tẹ́bàdẹ̀ tí wàá wo inú ìwé Gàlátíà orí 6 ẹsẹ̀ 12 ń bẹ̀, ó tún sọ̀rọ̀, ó wá yànnàná àwọn tó mọ̀ nípa ìfẹ́, ó yànnàná ẹ̀. Ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí ni, ó wá sọ ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra. Ó ṣe àlàyé ẹ̀, ìfẹ́, ayọ̀. O gbọ́dọ̀ wà nínú ìfẹ́ pẹ̀lú tiẹ̀, o gbọ́dọ̀ ní ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, o gbọ́dọ̀ rẹ́ra ẹ sílẹ̀, ìṣoore. Gbogbo kí ni wọ̀nyẹn ló wá yán tó sọ fún wa. Kí la tún wá kiri? Mo dẹ̀ mọ̀ pé bí mo ṣe sọ tó wà nínú Bíbélì tí mo mú jáde fún yín, bẹ́ẹ̀ náà ló wà nínú Kùránì.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí làbá àti sọ. Ẹ jẹ́ kí ẹnìkan ti kọ comment kan jáde, ó ní ká jẹ́ kí àlàáfíà, ká máa gbàdúrà fún àwọn aṣíwájú wa wọ̀nyí. À ń gbàdúrà fún wọn, àwa kàn ń bẹ̀ wọ́n ní, torí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tó bá jí, ẹkún ni wọ́n ń sun torí àìgbọ́ra ẹni yé àwọn aṣíwájú wa. Ẹ̀yin kan tẹ̀ ń sọ pé kò síjà, wọn ò jà, òótọ́ wọn ò jà, wọn ò bínú, ṣùgbọ́n ó yé gbogbo wa, ó yé gbogbo wa, ó jọ yé wa ni. Àdúrà náà la máa fi tì í àti ẹ̀bẹ̀ pé àwa 60 million plus ọmọ Yorùbá, àwa lọ́rùn wọn o.
Wàláì.
Àfà.
Náà.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ torí ẹ wá bá wa kí gbogbo àwọn ará ilé lẹ́ẹ̀kan sí, kẹ́ bá wa kí wọn, kẹ́ tó fi wọ́n lọ́kàn balẹ̀ pé ìṣẹ́jú títí ló kù ká máa declare orílẹ̀-èdè wa officially. Tó bá jẹ́ ti bá ti mú ẹ̀mí Ọlọ́run fúnra rẹ̀ ti fi dá wa lójú pé òun ti declare fún wa, òun ti bá wa, ó ti fàṣẹ sí táwa gan dẹ̀ mọ̀. Ẹ ò ó kù títí ní ẹ ò tá na àsíá sókè tá declare officially. Ẹ bá wa fi àwọn èèyàn wa lọ́kàn balẹ̀, àwọn tó ti kánjú, Ọlọ́run.
Bó ṣe rí náà lẹ́sí sọ yẹn. So wà máa ń jẹ́ àdúfínà lànà di yánà wọn ṣubúlà náà, àwa la ní sí àgbẹ̀yìn gẹ́gẹ́ bí dókítà ṣe sọ, Dr. CSI, Dr. CSI ní àwa la ní sí àgbẹ̀yìn. Ó ṣe rí nìyẹn o, ó ṣe rí nìyẹn o. Gbogbo àwa tí A nígbàgbọ́ nínú Yorùbá Nation. Ẹ má jẹ́ ká relent o, ẹ má jẹ́ ká káàárẹ̀ ọkàn, ẹ má jẹ́ ká káàárẹ̀ ọkàn. Ní ti ń jẹ́ orílẹ̀-èdè, ó dàbí aláboyún, obìnrin tó lóyún sínú ni o. Ẹ wo wàhálà tí aláboyún tí wọ́n máa ń pass through kí wọ́n tó bí. Sọ́jọ́ tí aláboyún bá lóyún, sọ́jọ́ ní máa bí. Ní ti ń jẹ́ ọ̀rọ̀ pé orílẹ̀-èdè yẹn fẹ́ gba orílẹ̀-èdè kì í sọ̀rọ̀ nǹkan tọ́pọ̀lọpọ̀ mú fífúyẹ́ o, torí pé àwọn kan rí ọ̀rọ̀ orílẹ̀-èdè pé wọ́n fẹ́ gba orílẹ̀-èdè bí ọ̀rọ̀ erémọdé. Kì í sì í ṣe ọ̀rọ̀ téèyàn máa kánjú lé lórí pé ọyẹ kó ọyọ́ ti ṣe, ọyọ́ ti ṣe, ọyọ́ ti ṣe. Lọ́wọ́ àwọn kìnìún, àwọn kìnìún, àwọn ìkookò èèyàn, àwọn fáráò èèyàn tó jẹ́ pé gbogbo ìgbìyànjú náà ti gbà lórí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ni ó gbà fún wa. Tọ́lọ́ bá gbà fún lórí ọmọ Adéyẹmọ ni ṣé táǹsọ̀ ìlànà sọ ni. Ọ̀rọ̀ wa ó gba sùúrù o pẹ̀lú ìgbìyànjú ọ̀pọ̀lọpọ̀ èyí tó jẹ́ pé ẹ̀ bá wa dá sí, ẹ̀yin ni complain yín pọ̀, ẹ lọ sọ́ra yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa dá sí, ẹ̀yin gangan ni complain yín pọ̀ jù. Ní alára lára òro ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní máa kí ní mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo àwa tá a jẹ́ tá a dúró lórí ìgbìyànjú yìí, tá a dẹ̀ ń ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ, Ọlọ́run bá ò ní fi wálẹ̀. Ẹ jẹ́ ká ní, ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ jẹ́ àfọkànbalẹ̀, ká sì ní, ká ní ìgbàgbọ́ nínú tá a gbé dání. Àwa o, àwa o, àwa nígbàgbọ́ pé Ọlọ́run ọba ó gbà lé wa lọ́wọ́ o. Àwa o, àwa ní ìgbàgbọ́ pé Ọlọ́run ọba ó gbà lé wa lọ́wọ́, tí ò sì ní pẹ́, tí ò sì ní pẹ́, torí pé ọ̀nà àwọn bàbá wa máa ń kọ orin kan, wọ́n ní ọ̀nà tí a bá ń tọ̀ lójoojúmọ́, ọ̀nà tí a bá ń tọ̀ lójoojúmọ́, tá ò bá fi sílẹ̀ á di dídán, tá ò bá fi sílẹ̀ á di dídán. Ọ̀nà téèyàn bá ń gbà lóko tó ń tọ bẹ̀bọ̀ tó ń lóko tó ọ̀nà yìí á máa dán sí ni o.
Yóò máa dán ni.
Ẹ má jẹ́ ká káàrí ọkàn níbi tí sẹ́dé dúró yìí. A kí àwọn bàbá bàbá, àwọn bàbá Bánjí, bàbá Bánjí Akíntóyè, Professor Adéníran, ìyàwó Onítìrí, olóyè Sunday Igboho, ẹ o Dr.
Sunday ọmọdé ẹ mọ́.
Sunday ọmọ Adéyẹmọ, gbogbo àwọn ẹni ilé wọn wọ̀nyí, wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Eléyìí tó hàn sí wa àti eléyìí tí ò hàn sí wa, wọ́n ń gbìyànjú o, wọ́n ń ṣiṣẹ́ takuntakun o, ní kọ̀rọ̀ ní àti ní gbangba. Gbogbo àwa tí a nígbàgbọ́ tó ń gbé àní ọ̀sẹ̀, kò sí ọ̀sẹ̀ kankan fún wa mọ́ nínú owó Nàìjíríà tá a wà yìí ju ká gba Yorùbá Nation lọ. There is no any option than to achieve our aims and objectives. What is our aims and objectives? Is Yoruba Nation. The only our aims and objective is Yoruba Nation. We have no other option than Yoruba Nation. There is no any other option for us than Yoruba Nation. Kò sí party kankan tó lè là yín, tó lè là wá kúrò nínú wàhálà tẹ́ kó wá sí yìí o. Kò sí party kankan. We have tried so many parties in this country. Kò sí party kankan tó ṣetán. A máa fi orí ibú yin orí ibú ní lọ́dọọdún. Dọ́là ti wọ 1,000 báyìí. Tó bá di tí ẹlòmíì bá tó bọ́ síbẹ̀, dọ́là ó di 2,000. Ẹ wo iye tán ta rice láyé Yar'Adua, ẹ wo iye tán tà láyé Jonathan, ẹ wo iye tán tà láyé Buhari. Ó ń lo òkè sí ni o. Torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin èèyàn wa pátá, ẹ jẹ́ á fọkànbalẹ̀. Nígbà táwọn ọ̀tá wa tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sunkún, ìgbà yẹn làwọn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Bí ó ṣe rí nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. So ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run bá ó ti gbà fún wa, yóò fi lé wa lọ́wọ́. Ọlọ́run bá ó fi lé wa lọ́wọ́. Àní ṣe àṣetì o, àṣetì kì í bá ṣe Ọlọ́run. Ètò Ọlọ́run nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá nation ni, nation ní ilẹ̀ Yorùbá.
Káwọn ẹni òkùnkùn kí wọ́n tó bond ẹ̀ papọ̀, kí wọ́n tó so mẹ́tẹ̀ẹ̀ta papọ̀.
Tipátipá.
Ṣùgbọ́n dàda ò lè jà ní ọlábùrò tó gbójúlé o. Àwọn tọ́lọ́run ọba gbé dìde tí ó gbalẹ̀ Yorùbá, àwọn náà lọ́lọ́run ti gbé dìde yìí. Oníkálukú, Ọlọ́run sì pín oníkálukú sí department ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run fi bàbá Èkìtì, ó fi wọ́n sí department tiwọn. Ó fi bàbá mi Ọmọlúkà sí department tiwọn. Ó fi bàbá Dr. CSI, Ọlọ́run fi wọ́n sí department tiwọn. Bàbá Professor Banji, ó fi wọ́n sí, ó fún oníkálukú sí department ọ̀tọ̀. Kì í ṣerú mi lóye kí n máa bẹ̀rẹ̀ Yorùbá Nation o. Bàbá Èkìtì, etí ọ̀jẹ̀ kọ́, etí ntọ́ máa jẹ kọ́ ni òrí o. Ọmọlúkà, etí wọ́n máa jẹ kọ́ náà rí o tó fi ń bèrè Yorùbá Nation o. Etí máa jẹ kọ́ ni mi rí o, bó ṣe rí nìyẹn o. Etí máa jẹ kọ́ ni mi rí o. Inú oṣù kẹta, ọmọ 33, ọmọ 33 ló máa graduate nílé kéwú tí mo dá sílẹ̀ o, tí mo kọ́ máa ké o. Next year, oṣù kẹta, ọmọ 33 náà máa graduate nílé kéwú mi o.
Tí mo dẹ̀ máa wà ń bẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, àjọ wà bẹ́ẹ̀.
Àjọ ṣé mi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ikú òní wàá bá wà bẹ́ẹ̀.
Kò sí wàhálà, you are highly welcome. So n tá jẹ kọ́lá yìí, mo kí gbogbo ọmọ Yorùbá, Ọmọlúkà, ẹ̀mí yóò gùn o. Ẹ kú ètò, ẹ kú àfọmọnìyàn ṣe. Àwọn èèyàn kan sára sí, àwọn èèyàn sì ń rí sí ọwọ́ yín káàkiri. Ẹ mọ fi ẹ wà láàyè, ẹ ti fi legacy tó dáa, ẹ ti fi lọ́lẹ̀. Ẹni tó bá sì dáa ló ta máa pẹ̀gàn. Gbogbo ẹni tí bá ń pẹ̀gàn, ẹ jẹ́ máa pẹ̀gàn. Ẹni tí ó bá pẹ̀gàn tá à ń ṣe yìí, á jẹ́ pé tá à ń ṣe ò nítumọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, torí pé ó nítumọ̀, á sì máa porí bẹ́ẹ̀ sọ́wọ́ ayẹ kó jẹ́ yìí làwọn èèyàn máa pé sójà kó jẹ́ o. Pàtàkì tó fi máa pẹ̀gàn yín nìyẹn o. Gbogbo àwa tí wọ́n ń pẹ̀gàn, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí, ẹ dákun, ẹ má jẹ́ ká wo bẹ o, ẹ má jẹ́ àjẹ́ kó sú wa o. Wọ́n fẹ́ ká fi ilẹ̀ kó sú wa ní o, ká lè bá overtake. Ọ̀ọ́ni ọ̀ọ́dẹ̀ rí overtake ibi títẹ́ dé dúró yìí, àwa aláàgbà. Olóyè Sunday Igboho, Ọlọ́run ní pa fún wa. Gbogbo àwọn bàbá bàbá wa, Ọlọ́run ní pa wọ́n fún wa. Ìyàwó Onítìrí, Ọlọ́run ní pa wọ́n fún wa. Àwọn ní ọgbà ojú wọn, iṣẹ́ tí wọ́n ṣe kò ní sẹ̀yìn wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀mí wọ́n gùn o, ẹ̀mí yóò gùn o. Mo kí púpọ̀ o, Ọmọlúkà, mo kí púpọ̀, ẹkú sẹ́kù ẹ̀kú sẹ́ o.
Mo dúpẹ́ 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 dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ojú ò wá ní tì yín o, lágbára Ọlọ́run. Ẹ ti lọ sókè, ẹ ní jábọ́ láéláé. Ẹ bí Ọlọ́run ti fẹ́ tí ẹ̀mí rẹ̀ bẹ lọ́lá ànábì wa Muhammadu
sallallahu alaihi wasallam.
Ẹ ní jábọ́ láéláé.
Àmín, àmín.
Ẹ ti tàn, ẹ wà ní tán láéláé lágbára
Àmín, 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 àmín.
Lọ́lá Fatia olóyin mọ́mọ́.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. In Jesus' name we pray.
Ẹgbẹ́ lọ́run tóbi jàmá. Allahu Akbar. Ẹ ṣé bàbá mi, a máa Agbára Ọlọ́run mi náà tún bọ̀ lọ́dọ̀ yín, àtúnjọ ṣe dáadáa ní tí ó tún dùn, yóò dùn, àwọn èèyàn tún gbọ́ wọn wọlé.
Olúwa ṣe.
Ń ta nílò láti ṣe nìyẹn, já sí àwọn èèyàn wa létí kí la fẹ́ fi jà ṣe, èrè wo la fẹ́ rí nínú ká máa bára wa jà? Ayọ̀ ọ̀rẹ́ la ó máa,
ọ̀rẹ́ la ó máa ṣe, ọ̀rẹ́ la ó máa ṣe,
jà mọ́ o,
ọ̀rẹ́ la ó máa ṣe. Tàlá.
Dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ mọ̀.
Yes, sir. Yes, sir.
Yes, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí o. Ọmọlúkà yín rèé. Mo dúpẹ́ o fún àdúró tì yín láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò, tẹ́ ẹ̀ kánjú, ẹ̀ sọ pé kí làwọn eléyìí ń sọ. Ẹ má bínú sọmọlúkà. Ẹni tẹ́ bá study mi, tẹ́ mọ̀ mi dáadáa, mọ̀ pé ibikíbi tí àìgbọ́ra ẹni yé tàbí tó bá fẹ́ dàbí pé ó ní bí rúdurùdu díẹ̀díẹ̀ nínú tàbí tó débi tó tiẹ̀ ti ń pọ̀, ẹ̀mí mi ò gbé e. Àti wípé tí Ọlọ́run bá ṣí ẹ lójú, tó bá mọ èrè tó wà nínú ká ṣe papọ̀ nínú ìrìn àjò yìí, tó bá mọ ayọ̀ àti ìdùnnú tó wà ńbẹ̀, ò ní blame Ọmọlúkà.
Ntọ́lọ́run fi hàn mí pọ̀, ó ní agbára pọ̀ pọ̀, kì í ṣe pé ó wù mí. Ẹni tó ní Ọmọlúkà má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kò yé yín ni, kò yé yín ni. Kò wọ Ọmọlúkà náà kí wàá máa pariwo, ṣùgbọ́n àwọn ní kokoko làárọ̀ fàdí tí ewu wà táwọn bàbá wa, ìyá wa wọ̀nyí, gbogbo wọn, àwọn leaders táwọn ò bá ṣe, táwọn gbọ́ra ayé, ẹ dákun, ewu léwu. Ní mò ń sọ ó yé mi, ẹ ó yé yín. Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín. Mi ò kàn wá sọ̀rọ̀ torí pé mo fẹ́ sọ̀rọ̀ fún ní tí mo rí. Ṣe bẹ́ẹ̀ kan ló jáde lẹ́ẹ̀kan, ara àwọn tó ń sọ yìí pé Ọmọlúkà má sọ bẹ́ẹ̀ mọ́ ló sọ̀rọ̀ jáde tó ní ẹwu àlá tó ń lá. Mo dẹ̀ jẹ́ kó yé pé kì í ṣàlá ló lá, ó ní tọ́lọ́run fi hàn ẹ́. Òun gẹ́gẹ́ bí ẹnìkan lè fi náà tì kò ní lè sọ gbogbo ohun tóun rí yẹn gan tán. Díẹ̀díẹ̀ ló máa máa kàṣí ẹ̀. Ẹ wò náà, olóhùn rí olóyè olówó bá wọn, àwọn jọ jòkó, ó wá di ọwọ́ wọn sọ pé kóun ṣe sùúrù, lọ fọkànbalẹ̀, pé Yorùbá Nation gbígbà ni, fi ọkàn balẹ̀. Ó ló dẹ̀ wọṣọ ìjà. Èmi dá mo fi ń dá lójú pé àwọn ogun ọ̀run, áńgẹ́lì Ọlọ́run, àwọn tó nílẹ̀ Yorùbá, àwọn Ọlọ́run gbéṣẹ́ yẹn rán tó wá bá lójú àlá, tó wá láwọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ. Àwọn ni ìdí tán dẹ̀ ṣe wá ni pé kán wá sọ fún mi pé Yorùbá Nation yìí a ti gbà á, ẹ lọ fọkàn balẹ̀, ló bá tán. Ẹ lọ fọkàn balẹ̀, that is the language. God will bless you. Kó o tó máa lọ, má gbàgbé ní tí mo ní kó máa kọ: ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Put it down before you leave the program. God will bless you. Ọmọlúkà ni mò ń jẹ́ o, èpè méjì, Ọmọlúkà, Lúkà, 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 Lúkà. Ẹ wo, mo ti aṣọ mi wà nílẹ̀ tí mo fẹ́ wọ̀ lọ́jọ́ declaration. Ẹ wá gbọ́ mi o, ṣé mo ṣe kéré mọ́ yín? Ọlọ́run jogún ọpọlọ díẹ̀ fún mi, bí ò tiẹ̀ pọ̀ díẹ̀, Ọlọ́run jogún ẹ̀ fún mi, mo dẹ̀ ń lò ó. Bóyá èmi lọ́lọ́run máa lò tó máa ṣe declaration Yorùbá Nation, ẹ̀ tí mọ̀, ó kù tíntínní, ẹ̀ mọ̀, kò yé yín ni. Ẹ máa wòran ìbọ̀ Ọlọ́run tó jẹ́ pé iṣẹ́ àdìtú ni, àdìtú ni iṣẹ́ Ọlọ́run, mystery.